Pàgà. Gómìnà Ṣèyí Mákindé ìpínlẹ̀ Ọ̀yọ́ ó mà níjàmbá mọ́tò ìyún lánàá Ọjọ́rùú Wednesday tí í ṣe ọjọ́ kẹjọ oṣù kejìlá ọdún 2022 yìí. Ìlú Ṣakí tó wà ní Òkè Ògùn nípínlẹ̀ Ọ̀yọ́ ni gómìnà Ṣèyí Mákindé àtàwọn ẹ̀ṣọ́ ààbò àtàwọn ẹ̀mọ̀wẹ́ ni wọ́n ń lọ láti lọ bá àwọn aráàlú náà ṣèpàdé àti àwọn olórí ẹgbẹ́ òṣèlú káàkiri ní ipò ìmúrasílẹ̀ fún ìpolongo ìdìbò rẹ̀ tí yóò bẹ̀rẹ̀ láìpẹ́ yìí. Àsìkò tí Ṣèyí Mákindé àtàwọn mọ́tò rẹ̀ tó tẹ̀lé àtàwọn tó ṣíwájú ẹ̀ ń lọ ìní àwọn mọ́tò díẹ̀ nínú mọ́tò tó kọ́ ọ̀rìn pẹ̀lú ẹ̀ ni wọ́n mà ní jàǹbá mọ́tò. Ọ̀kan lára àwọn dẹ́rẹ́bà Mákindé torúkọ ẹ̀ ń jẹ́ Ramon Mustapha, ńṣe ni mọ́tò ẹ̀ gbókìtì tó tàkìtì tó sì jẹ́ pé ó forí la irin kan nínú mọ́tò náà, èyí tó jẹ́ kó gba èkó jẹ lọ́wọ́ ẹbọra èèyàn pókú. Yorùbá Tòótọ́ gbọ́ pé Mákindé fúnra ẹ̀ Ọlọ́run ló kóun náà yọ pẹ̀lú àwọn gbajúmọ̀ olóṣèlú tó wà nínú mọ́tò tó bá kọ́wọ̀ọ́rìn. Ṣùgbọ́n yàtọ̀ sí Ramon Mustapha tá a gbọ́ pé ó dolóògbé lásìkò tá à ń ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí, èèyàn mẹ́ta míì la gbọ́ pé ó tún farapa, bẹ́ẹ̀ ni wọ́n wà nílé ìwòsàn lẹ́sẹ̀ káyé ẹsẹ̀ kọrùn lásìkò tá à ń ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí. Yorùbá Tòótọ́ gbìyànjú láti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yìí sí, ṣùgbọ́n gbogbo gbìyànjú wa láti gbọ́ látẹnu agbẹnusọ gómìnà Ṣèyí Mákindé Ọ̀gbẹ́ni Táíwò Àdìsá ló já sí pàbó lásìkò tá a ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí. Ọ̀pọ̀ àwọn èèyàn ló ti ń bá Mákindé kẹ́dùn, bẹ́ẹ̀ làwọn èèyàn ń fi àdúrà ràn lọ́wọ́ pé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Ṣùgbọ́n táwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ìpínlẹ̀ Ọ̀yọ́ ń sọ pé àmì burúkú ni èyí jẹ́ fún Ṣèyí Mákindé àti wípé kó tètè kó lọ kún fún àdúrà nítorí pé kò sí ní tí ò lè ṣẹlẹ̀, ó lè jẹ́ iṣẹ́ àwọn ọ̀tá.